Ìwọ náà wàá sọ̀rọ̀ ẹ̀dẹ̀ yẹ bákà, wàá bẹ̀rẹ̀ sí ní wọ́n tọwọ́ bọ̀ ẹ̀ lẹ́nu. O ò mọ bó ṣe ń censor nǹkan, o ò mọ bó ṣe ń regulate nǹkan, àbí bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ tí ò kàn ẹ́, tó ń ba ẹbí jẹ́, àwọn ọ̀rọ̀ tó ń ba relationship. Wàá bẹ̀rẹ̀ sí ní kà bẹ́ẹ̀ náà. Ọ̀rọ̀ ìyá mi, o bẹ̀rẹ̀ sí ní kà bẹ́ẹ̀ náà, tó yẹ pé tí ìyá mi bá ń kọjá lójú títí báyìí, wọ́n máa nawọ́ sí wọn. Ah, ìyá tó sọ̀rọ̀ ẹ̀ rẹ òun nìyẹn o, àbí?
Bí mo ṣe ń dá síta làwọn ayé ń kó jẹ live ni, uncensored ni o gbórúkọ ẹ̀ ní Awíkoko. Program yẹn ló jẹ́ kó mọ̀ pé sàn láàrin ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀. Bí mo dẹ̀ ṣe dá síta, àwọn èèyàn ń kó jẹ ní. She's so real. Tó bá rí comment táwọn èèyàn ń kí mi, "This is the woman of the time, this is the woman of the season."
Ẹni pé nǹkan ṣí àbí?
Gbogbo bó ṣe rí ni mo sọ, mo fẹ́ káwọn èèyàn kọ́gbọ́n.
Sọ̀rọ̀ péré ni mo ṣe fún ẹ ní sọ̀rọ̀ péré ni mo bẹ́ẹ̀ ṣe ni.
Báwo ló di báyìí? Ó ti ń dẹ́rù bà mí, ó ń dáyà já mi.
Mo ní o dákẹ́.
Ilé tó báyìí náà.
One day, Taylor, one day, Taylor,